Ibà Wàsí Àmàmà tún lélẹ́yìí, Alhaji Wasiu Alabi Pasuma Ajíbọ́lá, ọmọ ìyàwó ànábì, ọ̀gá ńlá gbogbo onífújì pátápátá káfàtà. Ẹ tún wò ó bí àwọn olólùfẹ́ Wàsíù Alábí Pasuma bí wọ́n ti tú yáyá, tí wọ́n tú yáyà, tí wọ́n sì ṣùgbà Wàsíù Alábí, ọ̀gá ńlá fújì, ọmọ ìyàwó ànábì nílùú London, tí wọ́n ń celebrate 40 years on stage fún Pasuma. Kíní yẹn ní gbọ́ngbọ́n, ó dẹ̀ dùn dáadáa. Kódà KS1 Malaika, Kíbla Fuji tiwantiwa náà lọ sílùú London láti lọ bá Pasuma Wonder celebrate 40 years on stage, ìyẹn 40 years tí bá Wàsí tó ti ń di máìkì mú, tó ti ń kọrin, tó ti ń dá àwọn olólùfẹ́ lárayá. Ẹ wo àwọn olólùfẹ́ bá Wàsí nílùú London, wọ́n ṣe dáadáa gbáà fún Ajíbọ́lá ọmọ ìyàwó ànábì, bí wọ́n ti náwó, tí wọ́n nára, tí wọ́n dẹ̀ dùn bá Wàsí nínú. Ẹ wo, tẹ́lẹ̀ yìí náà bá ń jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń bọ́ sórí ìkànnì yìí, ẹ má ṣe méní ṣe méjì, ẹ máa click lórí subscribe button yẹn, kẹ́ ẹ like ẹ, kẹ́ ẹ share, kẹ́ ẹ wá drop comment yín sábẹ́ fídíò comment fídíò yìí. Ṣẹ́yìn náà like ẹ̀, ṣe é gbádùn ẹ̀ dáadáa bó ti ń lọ yìí? Ní fi dá yín lágara rárá rárá, ó ń wọ̀ mí lákìnyẹmí ara. Ó yá, ẹ jẹ́ a jọ gbádùn ẹ̀ síwájú.
Alhamdulillah. Àwọn challenges, àwọn obstacles nínú Amẹ́ríkà yìí bọ́ lọ́mọ sọ́ra. Àwọn pẹ̀lú gbogbo ẹ̀mí bọ́ àṣọ ní gbogbo ọ̀lọ́. Alhamdulilayi àlàbí ọkùnrin. 40 years of age. Òun náà ló dàbí ẹ̀nà ọ̀sẹ̀. Ló dàbí ẹ̀nà. Bàbá bẹ̀rẹ̀ làwọn àgbà sí mìíràn. Fast street musician lọ́pẹ̀ wá lọ́wọ́. Ìgbà tá a kọ́ bí ẹ̀rọ wá ní. Àwọn ọmọ gbogbo ẹ̀sìn nìkan. Ọ̀pọ̀ ló padà já sí. Jáde ọkọ ẹ̀mí àwọn ẹ̀rọ yìí lọ. Ọmọ bàbá àríyá. Dáàbì àmìyàn. Láti sí ọ̀rọ̀ nígbà alájí. Òun bàbá wa ń ṣe. Dáàbì sọ̀tọ̀ ní dáàbì junior. Ó bàbá máa ń sọ.
Fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ ìkànnì yìí, tẹ́ ẹ jẹ́ returning subscribers, agara owó ò ní dá yín o. Àbùdí ntolókun, àbùdí ntọlọ́sà, ẹ̀ ní wọ́wọ́ tì láéláé láṣẹ Ọlọ́run ọba mi òkè. Ẹ tún jọ kájọ máa gbádùn ẹ̀ sí.
Adúpẹ́ lọ́wọ́ dédé yìí. Sórí bí òsì ẹ̀yìn kò sáà wọn lọ. Gbogbo 40 years on stage láǹsọ̀ yìí. Ẹ̀yin lè torí bẹ́ẹ̀. Láti kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó dá bí wọn sí. Torí ẹ̀yin ló bí lè ṣe. Ẹ̀yin lè bí ojúmọ́ láti ògbà. Òun la kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Lẹ́yìn ọpẹ́ lọ́wọ́ náà bá tó. Ọpẹ́ lọ́wọ́ bẹ́ẹ̀ gbọ́dọ̀. Àdìgbà tó kúrò àmàjọ. Ìyá mi kú sọ, ó tọ́ mi dáadáa tó ló bíbí rẹ̀ àlàáfíà ọ̀bàgà. Èmi náà tó tó wá síra mi. Sọ̀rọ̀ àníjà, rest in power peace. Àwọn ọ̀dọ́ àwọn ọba àlàáfíà ọ̀bàgà. Lẹ́kọ̀ọ́ tó kú sí kúmọ̀, ìyàwó àdúgbò ìyá ni ìyá bàbá àbí àwọn oníyàrá wọn. Gbogbo tó jẹ́ ìdí ojú wa. Eré àti àmọ́ làbáyàbá àti ilé jáde jáde. Lẹ́yìn tí àwọn bá pa àṣẹ sí làbáyàbá àti kó máa rí bẹ́ẹ̀.
Àdúrà wọn lórí mi ló tún gbé mi lóde. Ẹ̀yẹ mi, ẹ̀yẹ ará iṣẹ́ àdúgbò, ẹ̀yẹ ọmọ ẹgbẹ́, àdúgbò ọmọdé, ẹ̀yẹ alátìlẹ́yìn, láti jẹ́ pàpọ̀ tipẹ́tipẹ́. Ẹ̀ṣẹ́ àdúgbò abúlé làwọn àwọn ẹ̀lẹ́gbẹ́ ọkùnrin. Wọ́n ti ń lọ sí Kéré mi kọ́lá àgbàgbà. Ọ̀rẹ́, ìyá kan 40. Ìyá fóònù ọjọ́ orí ẹ. Ìyá fún mi ní ṣọ́ọ̀ṣì. Èèyàn mi, bọ́dà, àǹtí, ẹ̀gbọ́n, 40 years. Gbà lọ́wọ́ mi lọ. Ìyá fóònù nínú ọjọ́ orí ẹ. Ìyá fún mi ní balance. Ọ̀rẹ́ mi ló lóko. Ìwọ tó rẹ̀ tó bẹ́ẹ̀. Ajẹ́pọ̀ àti bẹ̀rẹ̀ rẹ̀ kó tó bí ẹni ẹ̀.
Èèpà, ó ń ṣe mí gìjì bíi talágànná kọ́ o. Àlùjọ bá wà sí ó ń wọ̀ mí lákínyẹmí ara dáadáa.
Ó ṣe bẹ́ẹ̀ o pé ọgbọ́n ìgbà ọ̀pọ̀ làwọn máa ń bọ̀ ẹ̀kọ́ ìgbà tí wọ́n máa ń sọ ṣe bọ́ lẹ́nu. Ṣọba sọ pé ọba láwọn kì í tó. Àwọn ọ̀gá wa láwọn kì í tọ̀bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ pé ìmọ̀. Àníyé dúpẹ́. Ẹ̀yin ọ̀rẹ́ wa dájọ́ bàbọ̀. Ẹ̀ṣẹ́ àdúgbò ẹ̀kọ́ àdókè. Ẹ̀yin ọ̀rẹ́ ẹ̀yin bọ̀dá bọ̀dá. Táwọn ń ṣiṣẹ́ bọ̀ láti studio láti 93. Títí tó fi lè ní. Àjàsà jẹ́ ìyẹ̀sẹ̀ ọ̀gá. Bàbá ìgbé ìgbà àjàsà. Àwọn kan tó wá lọ́gbà. Àjọ ń ṣiṣẹ́ ní pàṣẹ àbúrò. Diaspora Abẹ́sẹ̀tẹ̀ ìjọba. Lọ́tọ́ UK. Àjọ ń ṣiṣẹ́ ní studio ìjọba. Gbogbo ẹ̀yin.
Tẹ́yìn náà bá ń gbádùn bá wá sí àmàmà bó ṣe ń lọ yìí, ẹ máa bá mi click lórí subscribe button, kẹ́ ẹ like, kẹ́ ẹ share, kẹ́ ẹ lè drop comment yín tẹ́ ẹ bá like ẹ, tẹ́ ẹ gbádùn ẹ dáadáa.
Àyíwọ́lá ọba bá dúpẹ́ dúpẹ́. Báyìí kò wọ́n ti àmọ́ṣọ́. Honorable Bùnmi Àtàdá Jẹ́yọ̀. Àwọn náà bọ́ pé mi wá bí. Ọmọ olóhùn akẹ́rùn aláàgbògbò àtàlà lọ́tọ̀. Bàbá Samson. Commissioner for Commerce, Ọ̀ṣun State. Ẹ̀ṣọ́ wa. Àwọn ọmọ wọn náà ó làwọn ẹ̀ka bá ṣe oṣù London 1999. Àtúbẹ̀ ìṣọ́ wọn. Àwọn náà fi ìlú òyìnbó là wá lójú ojú wa. Ọdọ́gbà ṣe. Thank you. Alhamdulillah. Adébá Yohanes ẹ̀ṣẹ́. Adébá ìṣẹ́ wọn gan. Ẹ̀kọ́ àdúró ti wọn ìgbà gbogbo.
Bọ̀dá Lámi, Bọ̀dá Ráfẹ̀, Bọ̀dá Sani, Bọ̀dá Yúrẹ̀. Oṣù bí Yanis. Àwọn òṣèlú ẹṣẹ́. Bàbá Gàdí, ẹ̀ṣọ́ ẹ̀ṣọ́ àdúrà. Pàṣẹ àwọn ọ̀dà ló pèlè. Wàá ṣe pàṣẹ àwọn ọ̀dà ló pèlè. Wàá ṣe. Oye, jẹ́ mo báyìí. Gbogbo ẹni fún wa. Ẹ̀yẹ tó ní fújì nínú UK pátápátá. Ẹṣẹ́ ẹ̀kọ́ àgbòsù. Ṣé ṣe máa ṣe? Àgbẹ̀rẹ̀ máa ta bàbá ṣe. Ẹ̀yẹ tó àdúgbò ti àlàbò fún. Ẹ̀yẹ tó àdúgbò bá sọ́nà mú sí. Ẹ̀ṣọ́ orílẹ̀-èdè yìí, mo sọ ní London, mo sọ ní UK. Ọ̀la ọ̀la ìlú ayé tí wọ́n tó. Orílẹ̀-èdè yìí, mo sọ ní London, mo sọ ní UK. Ọ̀la ọ̀la ìlú ayé tí wọ́n tó. Àwọn tó bá àjọ ọ̀jẹ́. Wọ́n ní súlẹ̀ mọ̀ ọ̀nà mọ́. Ó ní súlẹ̀ mọ̀ ọ̀nà mọ́. Ayọ̀ wọn tó mọ́.
Ṣé bẹ́ẹ̀ náà ti rí wọ́n ní bá a bá ṣe ní lórí ọpẹ́ làádú o. Bá wá sí ọ̀gá ńlá gbogbo onífújì Alhaji Wasiu Alabi Pasuma nílùú London tó ń celebrate 40 years on stage, tí àwọn olólùfẹ́ ẹ̀ pátápátá tí wọ́n jẹ́ fans ẹ̀ tí wọ́n wà nílùú London, tí wọ́n pawọ́pọ̀, tí wọ́n parapọ̀, tí wọ́n celebrate 40 years on stage fún Bá Wàsí, ọ̀gá ńlá gbogbo onífújì pátá káfàtà nílùú London lélẹ́yìí. Don't forget to subscribe, like, share and comment.